Ìpè yìí jẹ́ kí n dá ọmọ. Ìwọ gangan lọ̀rọ̀ mi yé. Tí mo bá gba òrìṣà mìíràn lójú aráyé, báwo ni ọ̀rọ̀ mi yóò ti rí?
Ọlọ́run ìpè yìí jẹ́ kí n dá ọ mọ̀. Ìwọ gangan lọ̀rọ̀ mi yé.
Ọlọ́run ìgbà wọn bàbá. Ọlọ́run bàbá lọ́lá. Ìwọ tó ń gbọ́ mi lọ́wọ́ yẹn, gbogbo ojú tó ń wò mí pátá, tí a ti fi ògo tàbí ohun rere kan pọ́n lójú, gbọ́rọ̀ mi ní wákàtí yìí, nínú ipòkípò tó ń kó lè wà, bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ sì wà láàyè, bó o ti ń gbọ́ mi lọ́wọ́ yìí, Ọlọ́run ìgbà wọn bàbá wa kò fọwọ́ ògo jáde nínú ayé rẹ lórúkọ Jésù. Nítorí pé Bíbélì fi yé mi, ìwé orin Dáfídì orí 1 ẹsẹ̀ 1, ó ní ìbùkún ni fún ọkùnrin náà tí kò rìn ní ìmọ̀ àwọn ènìyàn búburú, tí kò sì dúró lé ọ̀nà àwọn ẹlẹ́ṣẹ̀, àti tí kò sì jókòó níbùjókòó àwọn ẹlẹ́gàn. Gbọ́ mi, gbogbo etí tó ń gbọ́ mi lọ́wọ́.
Kalẹ̀ gbogbo yín pátápátá gbogbo yín. Máàmí Aláàfin o. Ìpìlẹ̀ tá a fi lélẹ̀ lónìí, mo gbà ní àdúrà lórúkọ Jésù, kò ní wó lójijì. Ìpínlẹ̀ tí Jésù fi lélẹ̀ ní bàbá aládùúrà tọ́. Ẹ̀dá máa ṣe wọ́n pé ó yẹ kúrò níbẹ̀. Ọmọ Ọlọ́run ayọ̀, onígbàgbọ́ ayọ̀, àti ìpínlẹ̀ lórí òtítọ́. Àti ìpínlẹ̀ lórí òdodo. Ẹ máa gbàdúrà láìsinmi àti láìṣàárẹ̀. Mama.
Bọ̀ ní gbangba lẹ́ẹ̀kan kẹ́kẹ́ bá mi kílẹ̀. Ọlọ́run má jẹ́ kára inú ọba tó kú pẹ̀lú ìparí mi gbọ́dọ̀ gbọ́dọ̀ ìbànújẹ́ lórí ìrìn àjò ayé tèmi àti tọmọ tèmi. Ọ̀gá mi kan. Dádì, ìpè mẹ́ta péré ni máa pè yín bí báyìí. Mẹ́tẹ̀ẹ̀ta ò ní jẹ́ ti kú fún yín o. Kò ní jẹ́ tàrùn fún yín. Kò ní jẹ́ tàṣe èrè. Dádì, èmi àti ìyàwó mi máa wọ mọ́tò lọlé, ó ní 50K ní àbí. Ìjọ tí mo ti parí, tí mo ti pàdé ẹ̀, kò parọ́ rí. Dádì máa fún wa lówó. A máa gbọ́ owó pé mo recommend dádì ní gbangba bí báyìí. Dádì, ẹ̀yẹ̀ ní yàwó rẹ̀ kẹ́yìn ayé yín.
Ibo lẹ lọ?
Ẹ bá mi ṣàmì.
Ibo lẹ lọ? Port Harcourt lẹ lọ. Ẹ kò tó mo tẹ̀ tó bẹ́ẹ̀.
Owó tó máa gba ọ̀nà méjì ni má gbẹ̀yọ̀ kan débì. O sábà pé ẹ̀ àánú ẹ ṣe mí, gáàsì ti tán, mo ṣe ṣàlàyé fún ẹ. Gáàsì ti tán, kò dẹ̀ sí kẹrosínì ilé epo, ìwọ ni kò fura wọ́ọ̀ṣì. Tọ́lá náà wọ́ọ̀ṣì ẹ. Daddy, God bless you, ẹ bá mi sábà lè ní àtẹ̀wọ́. Ẹ wo kọ́kọ́ ní ayé àwọn bàbá irú bàbá báyìí, bẹ́ẹ̀ bá pè wọ́n tẹ̀yìn tó yàyà, máa dá yín lóhùn. Ẹ wo daddy ẹ.
Sí rere, sí àánú, sí ìgbéga nínú ilé yín, lọ́dẹ̀dẹ̀ yín, lórí iṣẹ́ yín, lórúkọ Jésù, ọ̀hún bẹ́ẹ̀ ti jẹ́ kó máa tẹnu yín jáde. Mo dúpẹ́, mo really appreciate. Time ti lọ, tí bá ní kí n máa kà, mi ò lè kà tó. Àwọn alátìlẹ́yìn mi pọ̀ bí bàbá oṣù, wọ́n pọ̀ gan-an torí pé ọ̀lẹ ni mí, ṣùgbọ́n àwọn náà sọ mí di alágbára. Mo really appreciate. Thank you so much too.
Where's our mother? God bless you, mommy. God bless you.
Bá ṣe dìde dúró nìyẹn.
Fún Olúwatúntẹ́ Ayọ̀dọ̀ Jésù. God bless you. In fact, ẹ bá mi sọ ẹ bá mi sọ ẹ. God bless you. God bless you. Fún ẹ bá ti ní ẹtí ní mọ́níjà. Once again, Sister Eni Ipe, Awọ́dà. Sister Eni Ipe. God bless you. Once again, this is our invited artist today. God bless you. God bless you.
Wọ́n ti ká sọ fún wa pé wọ́n gbogbo wá sí ká lọ sí. Àwọn bá bàbá tó yẹ nínú rẹ̀. Ó yà sọ pé ayé ní ìlú
Ẹ jọ̀wọ́ tó ní àkókò wa.
Nítorí àkókò.
Oní ìkànnì àjọ.
Kalẹ̀ gbogbo yín pátápátá gbogbo. Máàmí Aláàfin ọ̀run. Ìpìlẹ̀ tá a fi lélẹ̀ lónìí. Mo gbà ní àdúrà lórúkọ Jésù. Kò ní wó lójijì. Ìpínlẹ̀ tí Jésù fi lélẹ̀ ní. Ní bàbá aládùúrà tán. Ẹ̀dá máa ṣe pé ó yẹ kúrò níbẹ̀. Ọmọ Ọlọ́run ayọ̀ òní ayọ̀. Òní ayọ̀. Àti ìpínlẹ̀ lórí òtítọ́. Àti ìpínlẹ̀